بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. نصلي ونسلم على حبيبنا ورسولنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Kí gbogbo àwọn olólùfẹ́ wa àti gbogbo àyín tẹ́ ń gbọ́ wa ní dídí àsìkò yìí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ojú ọ̀nà ni mo wà àti travel láti òru ṣe ìgbà máa ti ṣe fídíò yìí, ìgbà jẹ́ kí n délé náà, ṣùgbọ́n ó ní sábàbí mo sáré ní sáré ṣe. Mo fẹ́ bó ṣe pé àwọn ti bá mi sọ̀rọ̀ pé kí n má drag ara mi wọ nínú nǹkan tí mi ò kí ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo sì fún wọn ní àwọn ìdí àti reason tó fà á tó fi lẹ́tọ̀ọ́ kí n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tí mo fẹ́ ṣe yìí, mo fẹ́ fi sáré pass message sí Azeez ni Ta lọ́lọ́hun. Mo fẹ́ pass message sí ojú tó bá ti mọ̀ yàn gẹ́gẹ́ bí idea tèmi, gbọ́dọ̀ lóhùn ò mọ èèyàn mọ́. Ṣé ẹ pé tó ló mọ̀ bẹ̀? Ok, airport ní ó jìnnà síbí ma ẹ jẹ́ sáré sáré ṣe nǹkan tó fẹ́ ṣe. Airport ò jìnnà síbí ma. The next 10 minutes àwọn adébẹ̀. So ojú tó bá ti mọ̀ yàn, gbọ́dọ̀ lóhùn ò mọ̀ yàn mọ́. Ìjẹ́dá kan tẹ́ pé mi kì í sí níbi kí nǹkan bàjẹ́, ìdẹ̀fẹ́ kí nǹkan bàjẹ́. O nǹkan tí bá ṣẹlẹ̀ mi ní lọ́wọ́ sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ padà máa sọ̀rọ̀ tó bá yá, mo fẹ́ sáré sọ̀rọ̀ yìí fún bọ́ fẹ́ kí message máa sọ́dọ̀ Ta lọ́lọ́hun. Fídíò bíi méjì kan, wọ́n send ẹ̀ sí mi pé kí n wò. Kọ́lá yẹn tó tún send ẹ̀ sí mi gan, tó send fídíò Ta lọ́lọ́hun sí mi, ó yà mí lẹ́nu pé ẹni yẹn lè send fídíò sí mi, torí nínú àwọn tó bá mi jà tí ò bá mi sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́hun nígbà tí ó fi ní case tíjó ni tó bá mi lórúkọ jẹ́ yẹn, nínú wọn ẹni yẹn wà, ẹni yẹn dúró fíìmù àtúnwà ní sọ̀rọ̀ mọ́ láéláé pé èmi ni mo yá fi Ta lọ́lọ́hun àbí kí ni jẹ́. Ẹni yẹn ló send fídíò yẹn sí mi, ó tún send mi náà sí mi, tọmọ kékeré kan báyìí tó máa ń tí máa ń ṣe bí báyìí bí tòfé báyìí. Mo wá mi wá dáhùn, mi wá dáhùn lórí ti tẹmọ kékeré yẹn. Ní àwọn tó bá jẹ́ set ẹ̀, wọ́n máa fún lésì lórí títí ẹ̀. Tó bá ní máa fún ọmọ yẹn lésì, nǹkan tí wọ́n máa túmọ̀ náà ni irú nǹkan tí àwọn olólùfẹ́ mi ní àwọn fẹ́ kí n ní London lánàá, kí tó kúrò London lálẹ́ àná tí mo lọ bí program kan, woman kan pàdé mi, woman yẹn ńlá ni ní London yẹn. Níbi program kan, wọ́n wá fà mí sọ fún mi, ó ní kí n jọ́ tó Ọlọ́run. Ó tẹ̀ ń pa bí àṣẹ fún mi ni. Ó ní mi fẹ́ rí yín mọ́ lórí ní Facebook mọ́, mi fẹ́ rí yín mọ́. Ó ní ẹlòmíì ẹ̀ kàn rí tó jókòó báyìí. Ó ní kódà Prime Minister London kó lè jókòó tiwa níbi tàwa yìí tẹ́ ẹ̀ ní mọ̀ pé obìnrin yẹn sàpàdà júwe, ó padà júwe ara rẹ̀ fún mi bó ṣe jẹ́. Atrafu ni o, à ń lọ airport ni, mo fẹ́ lọ wọ plane padà sí London. Obìnrin yẹn sáà júwe ara rẹ̀ fún mi bó ṣe jẹ́. Ee, ẹ pẹ̀lẹ́, àwọn ọmọ Nàìjíríà wà ní. So mo ń tún sọ léyìí láti fi pass message obìnrin yẹn pé ó lè rí ọ̀rọ̀ tí mo sọ yìí, kó má rí bíi pé tó ń bá mi sọ mi ò gbọ́ o. Mi ń ṣe irú ẹ̀ tẹ́tẹ́lẹ̀ náà. Ẹ̀yin ẹ lọ wo gbogbo fídíò mi, kò sí èyí tó fi ń attack ẹlẹ́bọ̀ kankan. Mi ì ṣe rí, mi kì í attack wọn. Bóyá lẹ́yìn àtúmọ̀ sẹ́tù ẹ̀ náà ni pé kó mọ́ kódà ẹlòmíì ti tara rẹ̀ pé wá lóko tí ò dáa nínú àwọn èèyàn tiwa náà, bí irú ẹni tó send kíní sí mi yìí, tó send kíní ẹni ta Ọlọ́run sí mi. Mo sọ fún un lẹ́ẹ̀kan gbà tí mo rí kíní yẹn pé kó má bínú, pé màá dáhùn lóhùn láìpẹ́ yìí. Kò dá ẹni yẹn ò dá sí mi mọ́ nítorí ta Ọlọ́run mọ́, dá sí mi mọ́, ń bá mi jà látọdún tí ta Ọlọ́run ti kúrò níbi case yẹn tí mo ti sọ pé mi ò ṣe case mọ́, tí kálukú ti yànda rẹ̀ yẹn. Èmi lẹ́ni yẹn face gẹ́gẹ́ bí oníjà. Ìwọ ta Ọlọ́run yìí náà, ìdí ẹ̀ ni ìdí yìí ò ní fi wá mú mi sọ̀rọ̀ yìí. Kódà bí ò ní pọ̀, kódà bí ò ní pọ̀.
Ẹ máa pe cab kó máa gbà lọ airport. Ìníjọ́ pọ̀ kò sí mi fẹ́ sọ̀rọ̀ gan lórí ẹ̀, àmọ́ nítorí pé ẹni tó send ẹ̀ sí mi, ẹni tí ń torí ta Ọlọ́run bá mi jà ni. Mo ní kí n gbọ́ kíní yẹn, ẹ̀yà kí n gbọ́n tára lẹ́yìn sọ. Ara lẹ́yìn mi kan ló tún pe ta Ọlọ́run. Ẹni náà ló send kíní flyer kan tí ta Ọlọ́run ṣe, ló send ẹ̀ sí mi, tí ta Ọlọ́run ti ń pe àwa kan ní kidnapper. Ó tún fi ọkọ̀ tèmi gan síbẹ̀. Ok, ó ṣe, ó ṣe gan, mo dúpẹ́, ó ṣe gan. Èyí tó wá jẹ́ pàápàá níbi tí mo fẹ́ fi sọ̀rọ̀ yìí, nǹkan méjì ni. Ẹ̀yin èèyàn tẹ́ padà máa bú ẹni tó bá ṣe nǹkan mú tó retaliate, mo fẹ́ kẹ́ máa sín ọ̀rọ̀ sọ́wọ́ bó ṣe ń lọ. Ta Ọlọ́run sọ̀rọ̀ sọ́ba lọ́rin wa, ó ń pe ọba lọ́rin wa sheikhu, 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 wallahu ya'simuhu minan nasi la yakhafu darakan wala takhsha wala yakhsha wala hawla wala quwwata illa billah. Ọlọ́jẹ́ kí mi bàbá wa lọ́rin ogun. Ó ń pè wọ́n ní arọ, ó ń pè ọba lọ́rin ní arọ, ó pè wọ́n ní arọ lọ́wọ́ yé ìgbà tó fi pè wọ́n ní arọ nínú fídíò yẹn. Ó ń pè ọba lọ́rin wa emir, ó ń pè wọ́n ní arọ. Gbogbo ẹ̀yin bàbá wa ń bàdàn, ẹ̀yin àfa wa ńláńlá ń bàdàn, ẹ̀yin ọ̀rẹ́ wa, olólùfẹ́ wa ń bàdàn, ṣe àwọn pé nínú nǹkan táwọn èèyàn máa fi ń retaliate padà, tí ẹnìkan bá bú ọba ìlú kan àbí bàbá ìlú kan àbí bàbá ilé kan àbí ọ̀gá ibì kan tó bú, ṣe àwọn pé nínú táwọn fi ń retaliate òun náà ni kẹ́yìntàn ń bú bàbá òun tàn padà. Ṣe àwọn pé náà ni àwọn pé wọ́n máa ń retaliate pé kẹ́yìntàn náà bú bàbá ẹni yẹn padà. Kódà tí yẹn bá bú ọba ìlú kan tí ìlú yẹn ojú tí wọn ojú mẹ́rin lọ nínú ìlú yẹn, tí ilé tí ń bẹ nínú ìlú yẹn ojú mẹ́rin lọ, sọ pé ọba ìlú tàwọn ẹni yẹn náà ni ó yẹ kí yẹn bú padà. Mọ́ irú wa a lè ṣe bẹ́ẹ̀. Wọ́n fi ẹ̀kọ́ bí wa nílọrin, kò sẹ́nìkan nu wa tó tó láti fi ẹnu sáta ọba kankan. Bàbá wa Olúbàdàn, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ ní dáadáa ní tipẹ́tipẹ́. Ẹ rí kí ni ọ̀rọ̀ olóòlù sólóòlù ní ìfidásí kankan bẹ́ẹ̀. Ẹ lọ wórí Facebook, ní ìdásí kankan bẹ́ẹ̀, ìdásí kankan bẹ́ẹ̀, torí pé ọ̀rọ̀ yẹn ó ti tẹnu bàbá kábíyèsí Olúbàdàn jáde pé k'anybody ó gbélé o. Àwọn afáwà tó kù tó ń sọ̀rọ̀ lórí ẹ̀mí ò dáná lẹ́bi bọ̀, èmi ò lè dá sí tó pé ọba ló sọ̀rọ̀, lè dá sí. Kò sí bá ti fẹ́ fa ọ̀rọ̀ yẹn tá à ní lọ talu bàbá wa kábíyèsí Olúbàdàn. So ẹni tó bá ti fẹ́ kan bú ọba ìlú òun kò ní bú ọba ìlú kankan. Ìdí nìyẹn tí mo fi ń sọ ọ̀rọ̀ yìí. Ṣé mo pé ńgbà tí Talọ́lọ́hún láyà tí ń bú mẹ̀mọ́tábà ọba ìlú Ìlọrin tiwa, bàbá wa emir Zulkarnain Sulgabari, tí ń pè wọ́n ní arọ, kí la gbé kí la jù? Àwọn tí wọ́n invite ẹ wípé àwọn rí ẹbí pé ó ń ṣe nǹkan tí ò da síbi ọ̀rọ̀ ẹ̀sìn Islam, ṣé o mọ̀ kọ́ wọn? O lè dákọ wọn. Wọ́n á ń dárúkọ emir tiwa, o lè tún bú wọn. Ó wá tẹ̀ dákọ wọn, kò sí wọn dákọ lọ́hùn, o lè dákọ wọn bọ̀. Kí ni tí wọ́n bẹ̀ tó fi wá ń bú wọn lárọ lọ́wọ́ oyè ìgbà tó fi pè wọ́n lárọ? O tún pe àwa kan ní kidnapper. Ó kọ́ làwọn fọkọ tèmi náà sínú èmi náà gbọ́, mo gbọ́, mo kàn ń wọ̀ báyìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ padà máa sọ̀rọ̀ tó bá yá, tó bá di pé kálukú bá wà padà wá ṣe nǹkan tó bá wà lẹ́mìí ẹ̀, torí ó kọ́ tó bá pé èèyàn téèyàn bá jẹ, èèyàn sá defend ara rẹ̀. Bó ṣe kó nìyẹn o. Tó bá pè é lóko kan pé nǹkan báyìí ló ń jẹ, wọ́n tó wá wọn kó òjò kọ yẹn, ọ̀nà kan ló sá fi defend ara rẹ̀. So ọ̀nà kan ló fi defend ara rẹ̀ pé ah, mi kì í ṣe nǹkan tó pè mí. Ẹ wo Ta lọ́lọ́run, màmá tí ó bí Ta lọ́lọ́run. Mo sọ ọ̀rọ̀ yẹn láìpẹ́ yìí níbi live video mi kan tí mo ṣe, tí mo fi pinnu kémi ní sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí mọ̀, because wọ́n padà wá, wọ́n sọ̀ kan ẹ lè fẹ́ sọ mí, àwọn èèyàn padà wá categorize yín síbi kan náà, wọ́n padà tó máa pè yín ní ẹni tí ń fa wàhálà, ẹni tí ń dà lóru. So mo sọ ń bẹ̀ pé màmá tó bí Ta lọ́lọ́run, ìyá mi dáadáa ni wọ́n, wọ́n máa ń pè mí, àjọ máa ń sọ̀rọ̀ dáadáa. Ó pọ́n àwọn nǹkan tó ká mi lọ́wọ́rọ̀ tí n fi mọ kí ni mo lè ṣe gbèsè lórí Ta lọ́lọ́run. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń ṣe yìí, tóun bà wá ló kọjá, tóun pè wá lóko tó wù ọ́ yìí, ó dáa, kò sí wàhálà, nítorí lè fi ṣàṣàn náà nìyẹn, kò sí wàhálà. Ṣùgbọ́n tó bá tiẹ̀ fà wá wé, tó bá wù ọ́, kò sí tó lè fi tó fà wá wé tá a lè fún ọ lésì padà. Á mọ̀ wẹ́ràn, á mọ̀ wẹ́ràn. Nígbà tó bá yá, èsì ó fọra rẹ̀. Ṣùgbọ́n bàbá wa emir, ẹ jọ, kí ni tiwọn níbi ọ̀rọ̀ yìí tó lálàsẹ̀ wọn bíi pé o gbọ́ kẹ́límọ̀ kan lẹ́nu wọn? Nǹkan kan ò sẹ́míà o, wọn yé sàrọ̀ o. Nǹkan kan wọ́n lè dìde tí wọ́n rìn wọn, tó bá rí wọn tán wà lórí wíṣíà, èrò pọ̀ ni, èrò àgbàlagbà sí ni wọ́n, àgbàlagbà ni wọ́n ti dàgbà, wọn ò lè jẹ́ káwọn èèyàn rọ́ wọn ṣubú. So wọ́n kàn jókòó lórí ṣíà yẹn. Àìmọye tí wọ́n bá dé àwọn kílòkọ rẹ̀ kódà ní ìlú tàwa yìí náà, ẹni tó bá dàgbà, tó bá ti wọ 80, 80 something, tó ti dàgbà sókè, tó bá fẹ́ rìn ìrìn tí ó tó bí ìṣẹ́jú 10, wọ́n ní kó jókòó sórí kíní ni. Tá bá bọ́lẹ̀ nínú plane nígbà mi báyìí tá à ń lọ nínú plane, àwọn tí wọ́n dàgbà tán jẹ́ kékeré kí wọ́n yarọ, tí báwọn fúnra wọn náà wọnú plane fúnra wọn, Wọ́n gbé kíní wíṣà fún wọn táwọn yóò fi tì wọ́n wọ ibi departure lọ. Àìmọye, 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 àìmọye irú ẹ̀ tí kankan ò dẹ̀ ṣe wọ́n lẹ́yìn àgbà. Kò lẹ́sẹ̀ tí ò fẹ́ dàgbà. So kò sẹ́ni tí ò fẹ́ dàgbà. Even gan ìwọ gan tó ń sọ̀rọ̀, ìwọ ta Ọlọ́run yẹn, mo bẹ̀ lọ́wọ́ fọkọ́lọ́ jẹ́ kẹ́mi rẹ̀ ogun pẹ̀lú gbogbo tó ń ṣe yìí, kó wọn náà tó stage wọn. Ó mọ̀ pé láì yarọ ní abẹ́ rìnrìn ìṣẹ́jú 10 tó jágàlagà tó ti wọrú ọjọ́ orí yẹn, yóò jókòó lórí ṣíà ni. Ẹni yóò jókòó lórí ṣíà ni. Nǹkan kò sí ọba lọ ní tí mo fẹ́ fọ́ lé sí yìí, kí n wá sọ̀rọ̀ ara mi o. Ọ̀rọ̀ tọ́ba Ìlọrin gangan nìkan mo fẹ́ sọ. Tó láyà tó ń pè wọ́n lárọ̀, òun pè ọba Ìlọrin lárọ̀. Kò sí tó fi àwọn lọ́ọ̀yà us mọ̀mọ́ náà wé pè wọ́n ní ìmọ̀rù kìnnìkan kìnnìkan, gbogbo nǹkan ló pè wọ́n. Máa rántí pé òfin wà tí wọ́n lè fi gbéyàn fún gbogbo nǹkan. Wàláhì, ká ní kìkì sí pé àfáà tó send kíní fídíò rẹ̀ sí mi ni, tí n bá rí, tí n bá lè wò, tí n bá lè wò, máa wọ sókè ni. Bọ́yẹn tó send ẹ̀ sí mi yìí, àròkò ló fi pa pẹ̀tọ̀ só ti rí. Torí tó jẹ́ kí mi àtẹni ká separate tá àfijọ́ dáṣẹ́ra láti bí ọdún mélòó mọ́, nítorí ọ̀rọ̀ rẹ ni, ìwọ ọ̀tá Ọlọ́run yìí. Torí ọ̀rọ̀ rẹ, ó dùn ẹni yẹn, ó rí mi bíi pé kí ni mo ṣe báyẹn sí tí mo lè yànda rẹ̀, tá a sì jọ sọ pé ẹ jẹ́ ká yànda lágbájá. Àjọ sọ, èmi ni mo kàn decide lọ́dọ̀ ara mi pé ah, èmi ò lè máa rí èèyàn kó wà nù nira kí ìyá rẹ̀ máa sunkún báyìí, kí mi máa ah, lóòótọ́ ò bá wa ló kọjẹ́ lẹ́yìn tí kò sì rí bẹ́ẹ̀, tó bá wa ló kọjẹ́ tí kò dẹ̀ da. Sọ mo á gbé síra wọn, torí èmi mo jẹ́ dàkan tí mo tètè máa ń yáfi ọ̀rọ̀. Tí n bá fẹ́ dájọ́ ọ̀rọ̀ fúnra mi, ó máa ń pè mí, kódà ó pẹ́ tí n bá ń bájà kí n fúnra mi bàjà. Ṣùgbọ́n tí n bá fi ọ̀rọ̀ tí Ọlọ́run, wàláhì, ẹni yẹn, ah, yóò regret. So nítorí kí n fèsì yìí, tó yẹ kí n jẹ́ kí o mọ̀ pé mo gbọ́, òun ni àfáà tó send kìíní ẹ̀ sí mi. Ká ní kí sáà náà send ẹ̀ sí mi, ìyá ẹnìkan ló kàn fi hàn mí, mi ní sọ̀rọ̀ lórí ẹ̀, kò kàn mí. Ní tó ń ṣe níjọ́ tó bá níjọ́ tó fà bá tẹ̀ ọ́ lọ́wọ́, wọn ló mọ̀ rí láti máa pẹ́ bá lórí ní arọ. Òun pẹ́ bá lórí ní arọ sọ pé ó burú jáì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́pọlọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ lọ́pọlọ, ẹ jẹ́ ọmọlúwàbí, ṣé ó dáa kírù rẹ̀ ń kó mọ̀ pé ọba lọ́rin ní arọ? Ó burú jáì. Ó bẹ̀ kó mọ̀ ọba lọ́rin lárọ. Wó yí ìgbà tó fi pè wọ́n bẹ̀ tó arọ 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 mo kà á. Òun pe irú bàbá yẹn ní arọ. Só yẹ kó rí bẹ́ẹ̀? Só yẹ kó rí bẹ́ẹ̀ kó mọ̀ pe irú bàbá yẹn ní arọ? Kí ní sọ nǹkan lẹ́yìn yẹn o. Nǹkan yọ̀ kan tí mo fẹ́ wí náà nìyẹn. Òun pe irú ọba lọ́rin ní arọ. Arọ lẹ́nu rẹ, kí náà ṣe fún ẹ tó fi pè wọ́n lárọ? Kí ni nǹkan tán ṣe fún ẹ tó fi pè wọ́n ní arọ, tó fi pè ọba lọ́rin ní arọ? O tún pè wá ní kidnapper, pé wọ́n fẹ́ jí ẹ gbé o, àbí kíní kan kíní kan. Síbẹ̀ síbẹ̀ ló sì ṣe rí. Òun pọ̀ bá lọ́rin ní arọ. Ó kọ́ tó bá wù ọ́ kó perú wa. Àwọn ọmọ yìí bíi pé ọmọ ni wa àìsí jẹ́ nǹkan kan bọ̀, kó máa pe ọba lọ́rin ní arọ lẹ́nu ara rẹ, kó mọ̀ ọba lọ́rin lárọ. Òun nìkan ni mo fẹ́ sọ. Mo lè fẹ́ kó jẹ́ pé ẹnu mi ni ó ti jáde, torí ẹni tó send ẹ̀ sí mi náà, wọ́n fi sọ̀rọ̀ fún mi ni. Ẹni tó send ẹ̀ sí mi, wọ́n fi sọ̀rọ̀, ọ̀rọ̀ náà fi sọ, ó dẹ̀ yé mi bọ̀ kán lè mọ̀ pé mo gbọ́ wọn yé, mo gbọ́ wọn yé. Òun ló fa sábàbí láìpẹ́ tí mo ń ṣe fídíò ẹlẹ́ẹ̀kejì tí wọ́n send sí mi. Mi ní sọ̀rọ̀ lórí yẹn. Àwọn ẹgbẹ́ eléyìí wọ́n mọ̀ dá lóhùn tán bá rí bẹ́ẹ̀ ni. Mi ní sọ̀rọ̀ lórí ẹ̀. Ogun tí yẹn bá ṣe sáwà, àwa yìí wọ́ tiẹ̀, torí one, mi ì pera mi ní nǹkan kan fún yàn náà. Kò sẹ́ni tí mo pera mi ní wòlíì fún, mi ì pera mi ní olówó fẹ́ni kankan, mi ì pera mi láàfáà ńlá fẹ́ni kankan. So ní tó bá wù ọ́, àrà tó bá wù ọ́ kò dá. So wọ́n ṣe bí àwọn yẹn ti mọ̀ kí àlìbáàdì wà sílámù, ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan aslam, òun ló jẹ̀bi. So ń jọ́ tẹ́ni tó ń ṣe nǹkan fún, ọ̀nà tó ń bá mọ̀ kó wọn lè fi fún ọ lésì, tó bá fi fún ọ lésì tó ń sọ. Kò sẹ́ni tó fẹ́ bú ẹ wò kí mọ́tàn yín jẹ ẹnì gbọ́dọ̀ kí èbó òdùn irọ́ lọ́pa. Kò sẹ́ni tí wọ́n bu àbí tí wọ́n ṣe lábùkù àbí tí wọ́n yẹ̀yẹ́ tí ò ní dùn o. Tó bá lóun kò dùn, ó gbé sára ni pé tó bá yá ìyá ó sọ̀rọ̀, because ẹni tó ń bú tí ó sọ̀rọ̀, ó yẹ kó mọ̀ pé kíní kan sábà nú ẹ̀ nǹkan kan tí abẹ́ tó ń ṣe nǹkan tí ò dá fún tí ó sọ̀rọ̀, ó yẹ kó mọ̀ pé òun náà ní kíní kan nínú. Kò sẹ́ni náà láyé. Ẹ má yẹ kí n tàn yín, irọ́ ni pé kò dùn mí, kó lè má dùn yàn, nítorí pé òun náà mọ̀ pé ó mọ ibi tó ti ṣe tiẹ̀ padà. Bẹ́ẹ̀ ni dáadáa, kò sẹ́ni tí nǹkan yìí dùn. Níta ni wọ́n yìí jí ní ẹ̀kan náà tí ò ní ṣe yé. Alhamdulillah, àwọn kankan dẹ̀ ń bẹ tí yẹn máa fi ń wọn nǹkan wò pé ṣé bí mo wà láyé náà fi ń bú mi, wọ́n ń bú ẹni tó ti kú gan. Owó tí mo máa dúpẹ́ pé alhamdulillah, kí lóò kí wọ́n ń bú ẹ lórí pé ìyà ń jẹ ọ́, wọ́n tó ń jẹ gbádùn, wọ́n tó ń sùn lọ́wọ́ tó ń fi fídíò ẹnìkan tí tó ń sun lé kókó tí ń sọ̀rọ̀ rẹ̀, tó bá fi hàn ọ́, ó máa rẹ́rìn, ó máa rẹ́rìn. Nísìn àtàlẹ́ mo ti kún London, ibi tá a lọ, ibi ìlọ jìyà bẹ́ẹ̀, mo lọ gbádùn náà ni plane náà ni àwọn mẹ́ta náà ń dùn mí pé àgbọ́dọ̀ pé mo gbọ́dọ̀ dé ìlú àwọn because àwọn onígbà o kankan mo ní ó ti yá láfi lọ láfi wá sí ìlú yìí.
So tí wọ́n tó kọ́ lù nísìn ní táwọn tó kù sọ ni pé mo tún lọ lú àwọn á tún lọ plane mi. Mo ní no, ẹ jẹ́ ká máa lọ sí kí n pa sí London. So èmi tí ń gbádùn káàkiri báyìí, káwọn alẹ́ nìkan bú mi, kí tó máa fẹ́ ń tàn lé sí á àjẹkẹ́yìn mórí Ọlọ́run. Tí n bá lẹ́ni tó bá rí pé òun ò nígbà tó ń fẹ́ fún lésì, mi ń dá ọ lákẹ́ fún lésì. Tí wọ́n bá bú mi nísìn nínú ayé tí ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run dákun mọ́ yí padà sáyidá fún mi, kò lè dùn mí, torí pé àwọn èèyàn kan wà tẹ́ pé set wa ni wọ́n, wọn ò tẹ́ rí ibi sún. Ọlọ́run bá ń sún kálukú wọn tó bá jẹ́ ní tó láníyàn rí sí wa. Mọ̀ wọ̀ tó ń bá ń wò képe, tó ń re, tó ń wò ké báyìí, tẹ́kì sí pé òun wà pé òun bá wa sọ pé alhamdulillah, tó ń wò pé ah, tó ń wo, tó ń géèjì táìmù fún wa láti sọ̀kalẹ̀, wàláhì òní gùn kẹ̀láyé tó fi kú, àdàbí táwa bá tiẹ̀ kan jẹ́ lókù. Tó tí ẹ bá ń bú mi àbí ń ṣe kíní kan pẹ̀lú bí mo ṣe rí lónìí, kò ní dùn mí o, wàláhì kò ní dùn mí o, torí nǹkan tí ó dùn mí ò tiẹ̀ sínú ọ̀rọ̀ mi rárá. Gbogbo tó sọ̀rọ̀ àǹdí mi, nǹkan dùnú ni tó sọ̀rọ̀ àǹdí mi yẹn, nǹkan dùnú ni. So láti máa fèsì fẹ́ni tí bá ń bú mi nísìn báyìí, ah, tí n bá rò dáadáa, mi ì mórí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, wàláhì mi ì mórí Ọlọ́run ni. Ah, mi ì mórí Ọlọ́run ni, wàláhì. Ah, ìmórí Ọlọ́run ni. Ah, ìmórí Ọlọ́run ni. Àwòlá alákàfà haúlà súnmọ́ haúlà alákàfà haúlà tánà fi gbolẹ̀ tí bá sà wá. Kí ni wọ́n fi yọ sàká bá a ṣe rí ní ara wa? Haúlà alákàfà haúlà súnmọ́ haúlà alákàfà haúlà. Kí ni wọ́n fi yọ sàká bá a ṣe rí lára wa tí wọ́n bá bú wa? Tẹ̀síbá mi lafa tá fi dókè, tẹ̀síbá mi lafa tá fi rí báyìí. Sọ̀tọ́ bá fẹ́ yọ sàká bá a ṣe rí báyìí lára wa, ọ̀nà owó gbà yọ lẹ́yìn káwọn ọmọ ẹgbẹ́ àwọn èèyàn ga ìkànnù. Ẹlẹ́kejì, ẹni kẹ́ni tí ò tó ọkọ̀ yàgbẹ́ sí ọ̀la, tó o bá tiẹ̀ ní fi gẹ̀hùn rẹ̀ rọra fọ́ kó ní kó máa lọ. Ó ti ẹlẹ́ẹ̀kejì yẹn, mi ní fèsì lórí ẹ̀. Mi ru àfàwà yẹn pẹ̀lú fídíò ẹlẹ́ẹ̀kejì yẹn tọ́mọ kan tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi, mi ní sọ̀rọ̀ lórí ẹ̀ láíláí, mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ha, táwa dẹgbẹ́ ni one. Ẹlẹ́ẹ̀kejì, òbú mi náà bí ń sọ̀rọ̀ títí ẹni, mi ò ní láti sọ̀rọ̀ nǹkan lórí ẹ̀. So ní tí ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Nígbà tí ó sọ̀rọ̀ tó bá dé nísìn, kálukú ní wọ́n mọ̀ pé àṣẹ àfa yìí mọ̀rọ̀ sọ, àsìkò fẹnu sọ ni, kí ṣe gbọ́n fẹnu sọ ara o. Àmọ́ ẹni tí wọ́n wá gangan gangan nínú fídíò méjì tẹ sẹ́ndì sí mi, fídíò àkọ́kọ́ òun ti Ta lọ́lọ́hún, Ta lọ́lọ́hún, ó ti ń gun gire kọjá ewé, òun gun gire kọjá ewé, òun bú ọba àlọ́rin lárọ̀, òun bú ọba àlọ́rin lárọ̀, òun bú ọba àlọ́rin tiwa ní arọ. Ó ti ń gun gire kọjá ewé. Lọ́wọ́ gbogbo nǹkan tó wí nígbà yẹn, kò sẹ́nìkan nínú ọmọ Ìlọrin kan tí ó rí tí ó bọ̀ gbó bàbàdàn láíláí láíláí, torí àfa yẹn wọ́n fi voice note kan lé. Ah, mo á dá padà fún wọn pé àfẹn tó bá jẹ́ pé ọmọ àlè ni yóò yanu tí ó bu ọba wa Olúbàdàn nínú nǹkan tí bàbá yóò tẹ̀sẹ̀ wọn kọ́kọ́ ṣe bú náà, kí ló kàn wọ́n ń bẹ? Ọba ni wọn, ọba ìlú ni wọn. So àwọn kan náà bí àṣìṣe Ta lọ́lọ́hún, kì í sàrànà bí, so kì í sàrànà bí ọmọ ó kàjọ ọmọ Ìbàdàn ni wọ́n kàn rí pé tọmọ kan, ọmọ ìlú kan bá bọ́ ìlú kan bọ́ ìlú ẹ̀ padà báwọn kọ́ tẹ bá wọn bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, kò rí bẹ́ẹ̀. Èmi ò fara mọ́ irú kìyàsí yẹn, no. Tẹ bá wá nígbà tí wọ́n bu ẹnìkan lára ẹ̀, bàbá tiẹ̀ náà nìkẹ́ bu wọ̀kẹ́ alẹ́ fẹ́ bú ọba Olúbàdàn, kò ṣeé ṣe. Ọba Ìbàdàn yìí, àwọn ni wọ́n fún wa ní ìdùnnú kan rí. Kí ni ìdùnnú náà? Òun náà ni Chief Sunday Igboho. Ẹ pé Chief Sunday Igboho máa ń tẹnumọ́ dáadáa, máa ń tẹnumọ́ dáadáa dáadáa dáadáa, ẹ máa ń tẹnumọ́ dáadáa, tí wọ́n tẹnumọ́ gan pé bàbá Olúbàdàn, bàbá mi Olúbàdàn, bàbá mi Olúbàdàn, ẹ máa gbọ́, bàbá mi Olúbàdàn, bàbá mi lẹ́nu Chief Sunday Igboho. Bí Chief Sunday Igboho ṣe ní òríyá freedom tẹ́ ń lọ tán bọ̀ yìí, tí gbogbo àǹfààní táwọn èèyàn tó ń jẹ lára wọn yìí tán ń rí jẹ yìí, ládàá rẹ̀ ó gbọ́dọ̀ bá bàbá Olúbàdàn. Wàláhì tàláhì, wàláhì tàláhì, tó pé wọ́n ní yìnyín yìnyín ká ní ṣèmí. Gbogbo ẹni tí ó bá fẹ́ sọ̀rọ̀ kátẹ̀ ní èyí kan lára àwọn àfa wa àbí lára àwọn àbúrò wa àbáwọn ọmọ wa, wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run yẹn, ká ló fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ má jẹ́ kí ẹnì kankan kó fọhùn láti bú ọba Ìbàdàn. Bàbá Olúbàdàn wọ́n ṣe ní àrífín, ní ṣe ní àrífín o, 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 ní ṣe ní àrífín. Wọn ò tẹ̀ tó kọ́ wa bẹ́ẹ̀. Ìlọrin ní ládàbí púpọ̀ kọjá ká tó máa wá sí bí ẹranko. Àgbọ̀dọ̀ sí bí ẹranko. Tẹ́nìkan bá ń ṣe bí ẹranko, ẹ mọ́jà wo ṣe bí ẹranko, káfẹjọ́ ẹ̀sùn ni. Torí ẹ̀rí bí Ta lọ́lọ́run ti ń pariwo, "Bàbá Olúbàdàn, ẹ gbà wọn o, kíní kan, ẹ gbà wọn." Gbogbo àwọn tó ń pè yìí, ọ̀jọ̀gbọ́n ni wọ́n, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Wọn ò kàn ń bẹ́ sínú ọ̀rọ̀ ní sẹ́rí. Ẹni yẹn tó sọ̀rọ̀ kan, ó ní kí n wò ó. Ẹni yẹn ń bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho. Bàbá wa yìí, àfa wa yìí, mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín sí lórí Chief Sunday Igboho. Chief Sunday Igboho, agenda wọn ó ní sẹ́rí ẹni tẹ́ ń sọ nísìn, sẹ́rí bó ṣe ń ké pe Sunday Igboho, ń pe Sunday Igboho. Ẹ ti mọ̀ pé Sunday Igboho ní bàbá àṣàlẹ̀ wọn nínú ó dùn mọ́ mi tí mo rántí ọ̀rọ̀ yìí báyìí. Chief Sunday Igboho kọ́ ni bàbá àṣàlẹ̀ wọn o, rárá o. Chief Sunday Igboho, agenda ti Sunday Igboho ọ̀tọ̀, peace, bálàáfíà ó ṣe jọba. Tẹ́ bá lọ wo ìbẹ̀rẹ̀ náà tí wọ́n ń ṣe kí ní Yorùbá Nation yẹn, kì í ṣe pé Sunday Igboho fẹ́ sọ pé òun fẹ́ dógunlẹ̀ láàrin ẹlẹ́sìn méjì, pé àwọn ẹlẹ́bọ àtàwọn mùsùlùmí àbáwọn kírísítẹ́nì, rárá o.
Ọ̀rọ̀ bí ọmọ Nàìjíríà ó ṣe gbádùn tí a ní wà nù nira mọ́ ni Sunday Igboho ń sọ o. Sunday Igboho wọn bẹ́lẹ́sìn kankan jà o. Wàláhi summa billahi alladhi la ilaha illa huwa, Sunday Igboho bẹ́lẹ́sìn kankan jà o. Ó dùn mọ́ mi tí mo rántí ọ̀rọ̀ yìí níparí, torí mo fẹ́ end kíní, because wọ́n ti pè káàpù, mo ti fẹ́ end kíní life yìí. Chief Sunday Igboho bẹ́lẹ́sìn kankan jà o. Pípè títa Ọlọ́run pè wọ́n yẹn kì í ṣe pípé pé ọ̀gá mi tó rán mi ń ṣẹ́ rárá o, bẹ́ẹ̀ kọ́ o. Àwọn tẹnu ẹ̀ bá nìkan ń pè o, àwọn tẹnu rẹ̀ bá ní ń pè o. Chief Sunday Igboho bẹ́ẹ̀ nìkan kan jà ní ẹlẹ́sìn o. O ti sọ níbi life mọ́kàtí mo ṣe ń jẹta pé Chief Sunday Igboho, ìyàwó wọn méjì ni wọ́n ní kan tó jẹ́ Christian, typical Christian tí fẹ́ gbọ́ kankan mi lẹ́yìn Christian yẹn, fẹ́ gbọ́ nǹkan mi láyé, mo mọ̀ ọ́n dáadáa. Wọ́n ní kan tó náà jẹ́ Muslim tí ò fẹ́ gbọ́ nǹkan mi lẹ́yìn Islam yẹn, mo mọ̀ ọ́n dáadáa. Chief Sunday Igboho náà Christian ni wọ́n bọ̀ kàmọ́ kìí ṣe Christian tí ń lọ ṣọ́ọ̀ṣì gbogbo gbà. Ó kàn dúró ẹ̀yẹn kan tí kò ṣe júwe ní Sunday Igboho yẹn. Ọlọ́run ló lè júwe rẹ̀ fún ọ. Tó bá pàdé, níjọ́ tẹ́ bá pàdé pẹ̀lú Sunday Igboho, wàá change àníyàn rẹ̀. Ìwọ tí ò ń wò mí yẹn, níjọ́ tẹ́ bá pàdé pẹ̀lú Sunday Igboho, wàá change àníyàn rẹ̀. Àwọn èèyàn ti bá mi jà lórí Sunday Igboho dáadáa dáadáa. Pàtó yá kálukú náà padà mọ̀ pé ha, bí àfa yìí ṣe sọ ni ẹni yìí ṣe lóòótọ́. Kì í ṣẹni tí máa ń jàjẹ́ ẹ̀sìn o, kò jàjẹ́ ẹ̀sìn o. Sunday Igboho báwọn jàjẹ́ ẹ̀sìn o. Wọ́n jẹ́ kásàbòsí fún ọ kí sí Sunday Igboho wá gbọ́ àbí kó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní gbà. Kò sí ìrẹ́ni tó lè jẹ́. Kódà tó bá tún ṣe Sunday Igboho tó ti ṣẹ́ rí, tẹ́nìkan wá ṣe bàbá kan fún ọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kò ní gbà. Ní tí ń ṣe yẹn, ní tí ta Ọlọ́run ń ṣe yẹn, kò túmọ̀ pé ń pè àwọn ọ̀gá rẹ̀ tẹ̀yìn tẹ̀ rán òun ṣẹ́kọ́ ní sọ o, torí tí ẹni yẹn sọ sí mi fẹ́sùn tó fún mi nìyẹn. Kì í ṣe bẹ́ẹ̀. Bí Sunday Igboho yìí ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wá tún wo ní sìnkú tó kíkà àwọn èèyàn tó ní kan gbà ọ́ o, wọ́n sọ ẹgbẹ́ kan sàwọ́ o, tún wá lọ ń bú ọba Ìlọrin láàárọ̀. Màmá wa tẹ́ bí ta lọ́lọ́run mọ̀ pé ẹ máa ń tẹ̀lé mi gan. Kódà bí mo ṣe wà ní London yẹn, màmá yẹn ti kí mi tẹ̀lé mọ̀. Èmi ṣàbòsí pé mi lè mú mi ò lè tẹ ẹ mọ̀. Wọ́n ní a kì í máa alájá ká lu ajá ẹ̀ pa. Òun ni ọ̀rọ̀ ta lọ́lọ́run yìí. Nǹkan tó ń ṣe yìí, ó bá máa rò dáadáa, ó bá máa rò dáadáa. Ó ń pè ọba Ìlọrin ní arọ, ọba Ìlọrin, ó ń pè wọ́n ní arọ. Òun yẹn nìkan ló kàn mí nínú gbogbo ọ̀rọ̀ yẹn. Gbogbo orúkọ tó kí gbogbo àwọn tó kù yẹn, àwọn èèyàn mọ̀ pé àìṣe kidnapper. Gbogbo orúkọ tó pa àwọn tó kù yẹn, ẹni tí kò bá lè gbà á mọ́ra, tó bá wà kóun lè ṣe lórí ẹ̀ ọ̀tẹ̀ èmi ò worry pẹ̀lú rẹ̀ tó ń pe kálukú ní kí even ó tún ah kai, ok, mọ́tò ti dé, mo ń lọ sí London. Tí wọ́n ti dé sí London, ìmọ̀ bá láìfẹ́ lọ. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì tí mo fi wá jáde kankan báyìí, òun ni pé sọ ẹnu rẹ kí fáàkà àmọ́ yàkàrà kà fáàkà, kí fáàkà àmọ́ yàkàrà kà fáàkà. Sọ ẹnu rẹ ibi tó lè kó báyìí. Òun pe odidi ọba Ìlọrin láàárọ̀. Kí náà ṣe fún ẹ? Tó bá bí ẹ sì pé kó tender nǹkan tó ṣe fún ẹ tó fi pè wọ́n ní tó fi pé wọ́n jókòó lórí ṣíà, wọ́n dàbí kinní kan tó fi ń bú wọn, kí ló fẹ́ tender? Kí ló fẹ́ tender? Sẹ́nìkan ló rán ẹ sẹ́nìsì tó fi ń pe gbogbo àwọn tó ń pè? Sẹ́nìkan ló rán ẹ kó máa ba ẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ tó fi ń pe gbogbo àwọn tó ń pè ẹ́? N tó jẹ́ kí n jáde tí mo fi sọ̀rọ̀ báyìí ni pé ẹni tó send fídíò yẹn sí mi, ẹni tí wọ́n bá mi jà ń torí ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n tàn dá sí mi rárá mọ́ látìgbà yẹn. Tí tá a bá sọ̀rọ̀ gan, mo fẹ́ lè ní bí ọ̀rọ̀ tá a sọ gan, bí a pàdé lóde bí ẹ̀kan sẹ́ẹ̀ méjì, ojú wa ò dẹ̀ kíra wa, ọwọ́ kan kíra wọn ni, nítorí ọ̀rọ̀ ìwọ Ta lọ́lọ́run yìí náà ni, nítorí ọ̀rọ̀ ìwọ Ta lọ́lọ́run yìí náà ni. Èmi àtẹnìyẹn, ojú wa ò kíra wa, ojú wa ò kíra wa, ọkàn wa ò kíra wa jàre, akànbára wa lọ́wọ́ ni. So nítorí ọ̀rọ̀ ìwọ Ta lọ́lọ́run yìí náà ni pé mo ṣe lọ́wọ́ sí bó mo ṣe sọ pé àṣẹ case mọ́. So ó ń bú ọba Ìlọrin,